Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí ó fẹjọ́ ìyàwó ẹ̀ sùn mí ni, kì í ṣe pé ó kàn sọ mọ́rọ̀ ni pé màmá ìyàwó òun wá kí òun láti, wọ́n wá kí àwọn ṣá láti Nàìjíríà, pé ìyàwó òun kò kí ń fẹ́ gbé wọn jáde, pé nǹkan tí òun dẹ̀ ṣe rò pé kò kí ń fẹ́ gbé wọn jáde ni pé kò fẹ́ kí àwọn èèyàn rí ìyá òun. Mo wá ní it's just very sad kí màmá èèyàn wá kíyàn, kí wọ́n má lè gbé wọn lọ sí church tí wọ́n bá ń lọ. Sometimes tí wọ́n bá ń lọ sí store, kí wọ́n má lè gbé wọn lọ. Sometimes wọ́n bá invite wọn sí bí get together tí ń ṣe pé ó máa pẹ́ jù, pé kí wọ́n má lè gbé wọn lọ nítorí ojú ń tìyàn. Ah, kò yẹ kí ojú ìyá èèyàn tìyàn o, especially àwọn obìnrin ló máa ń sábà ṣe bẹ́ẹ̀. Pé mo ti gbọ́ rí náà, téèyàn kan ti sọ lójú mi rí náà pé ìgbà tí ìyá ìyàwó wa kí wọn, ọmọ ẹ̀ ò kí ń gbé jáde. Nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti máa ń jáde. Kò yẹ kí ojú ìyá èèyàn tìyàn. Ọmọ tó bá jẹ́ pé orí ẹ̀ pé, tó jẹ́ pé ọmọ tí ó jẹ́ ọmọ tó da, ọmọ gidi, kò yẹ kí ojú ìyá èèyàn tìyàn, kò yẹ kí ojú bàbá èèyàn tìyàn. Mo ti rí ní orí bóyá YouTube ni, ní African country kan ni, ọmọkùnrin ni, ìyá ẹ̀, ó dà pé ìyá ẹ̀ ò bàbá, ó dà pé bàbá ẹ̀ ni ó ní mental problem. Wọ́n máa ń rìn kiri, wọ́n ti wá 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 wá, ọjọ́ kan ṣáà sight bàbá ẹ̀. Ó dẹ̀ mú bàbá yẹn, ó mú lọlé, ó wẹ̀ fún, ó gérun ẹ̀, ó gba àwọn tó ń tọ́jú ẹ̀. Wèrè ni bàbá yẹn ti yà o. Bóyá nínú pé kó máa mu tíì or kó máa mu ìmukúmu, but ojú ọmọ, ojú ò tí ọmọ yẹn, ó rescue bàbá ẹ̀. Àìmọye lórí TikTok. Àwọn obìnrin ló pọ́n mọ́lé jù. Ẹlòmíì ó ń live lavishly níbí, kì í ṣe pé wọ́n lówó, wọ́n nílé tó dáa, ó níṣẹ́ tó dáa. But láti ẹ̀ ti sọ pé kí ìyá òun àbí bàbá òun wá bá òun ṣọlidé, ó ní wọ́n lára. Irú wọn lẹ máa rí ní party lọ́mọ máa flaunt gbogbo nǹkan tó ní. But ojú àwọn òbí wọ́n ń tì wọ́n. Ẹlòmíì ẹkún ọ̀lẹ ẹ̀ ni. Then kí èèyàn máa rántí pé olúwẹ̀ náà ní ọmọkùnrin, olúwẹ̀ ní ọmọ. How will you feel tí àwọn ọmọ èèyàn náà wá ń gbé èèyàn pamọ́? Even mo ti lọ sílé àìmọye tó jẹ́ pé àwọn parents wọn ní Alzheimer's disease. The only thing ni pé wọ́n máa ń ní child lock lé doors wọn pé because wọ́n fẹ́ káwọn ìyá wọn àbí bàbá wọn kọ́kàn jáde kó rìn lọ, kó má mọ ibi tó ń lọ mọ́. But ẹ máa rí wọn ní sitting room, wọ́n máa jókòó táwọn òbí wọn, wọ́n ń tọ́jú wọn. Because nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn òbí èèyàn ni ó lè ṣẹlẹ̀ sí èèyàn. Because ìgbà míì àwọn àìsàn míì wọ́n wà genetic, èèyàn lè lọ nírú ẹ̀, or hereditary, èèyàn lè nírú ẹ̀. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Tí àwọn òbí wa bá wá kí wa ní abroad, kì í ṣe pé wọ́n ní leprosy, kò sójú tì ń bẹ̀. Ẹlòmíì àwọn òbí ẹ̀ kò sí nǹkan tó ṣe é ju pé wọ́n kàwé lọ, wọn ò lè sọ òyìnbó, but òyìnbó kì í ṣe èdè wa. Ìyá mi ò lọ sí school. Ìyá mi wá kí mi bí mo máa gbé jáde níbikíbi tí n bá ń lọ, tó bá sọ pé kò rẹ̀ àwọn, mo máa gbé lọ nígbà yẹn ni. And inú ẹ̀ máa ń dùn. Ẹ má yẹ ká fi àwọn òbí wa pamọ́ o. Káwọn ọmọ wa kó má bàa fi wa pamọ́. Because gbogbo nǹkan tá à ń ṣe làwọn ọmọ wa ń rí. Mo máa ń sọ fún àwọn patient mi, they watching us. Ìwọ tó tọ́jú òbí ẹ, o ti ń write note ẹ down fún àwọn ọmọ ẹ ní pé wọ́n ò ní tọ́jú ẹ. Even àwọn ọmọ òsín ṣàtẹ̀sí tọ́jú, wọ́n sì tọ́jú wa bí a ṣe tọ́jú àwọn òbí wa. Ẹ má, kò sí reason. Then ẹlòmíì with age, gbogbo nǹkan tó wà lára máa máa lọlẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ní ẹlòmíì á ní, "Ah, my parents, they are incontinent, so what?" Àwa tó tẹ̀ jẹ́ pé àti ẹ̀ tí ìwọ 70, tí wọ́n bá sneeze jù pàápàá, kí wọ́n rẹ́rìn jù, kí wọ́n wúkọ́, ìtọ̀ ó lè jábọ́ sínú pátá yàn. Àwọn míì tó ní prostate problem, ìtọ̀ lè jábọ́ sínú pátá wọn. Olúkàkù ló mọ̀ gbogbo àwọn tá à ń rí ní títí. Ẹlòmíì undergarment Lọ́wọ́ sára ẹlòmíì Foley catheter, ẹlòmíì colostomy bag ó wà ní abẹ́ aṣọ ẹ̀. Bó ò ní rí àwọn ọmọ wọn, especially nílùú yìí, kó máa gbé àwọn òbí wọn pamọ́. It's so rampant, especially mi mọ àwọn ìlú mi ní Africa o. Nigerians, a kì í lè wà proud of our parents tó ra jàjà wá sí America. A fẹ́ prove nǹkan tí kò sí níbẹ̀. We want to belong, we want to follow people. Ó dàbí kan náà tí ìyá ẹ̀ rán sí, ó rán èèyàn kan sí láti Nàìjíríà, but woman tó rán sí lady, ó disgrace ẹ̀ ní party yẹn because ìyá ẹ̀ ebi ń pa ní Nàìjíríà. Òun wọṣọ $2,000, ó kó gold sára, ó ń roll kiri party. Lady yẹn lọ bá pé màmá ẹ ló rán mi sí ẹ, ebi ń pa ìyá ẹ, ojú gbogbo èèyàn ló ṣe sọ, ara ẹ lọlẹ̀ ni. Nǹkan tá a bá jù sáwọn èèyàn gbà mí lọ́ máa jù sí wa. Torí ẹ̀ ní kò ṣe dá ká ju nǹkan burúkú sáwọn èèyàn kó má boomerang kó wá bá wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa. Àwọn ló fà wá sí ilé ayé yìí. Ìyá wa ló dẹ̀jẹ̀ sí wa lójú. Kò sójú tì. Even tó bá yẹ pé wọ́n tẹ̀ wá up to date, as long as they are neat, kò sí nǹkan tí èèyàn ń fi pamọ́. Olúwa ẹ̀ ló máa tọ́jú àwọn òbí ẹ̀. Àwọn olówó ní Nàìjíríà, òbí wọn máa múra ju bí ẹni tó lówó lọ, but òyìnbó ṣe aṣọ ni, kò ṣe fitting. Ẹ má yẹ ká gbé àwọn òbí wa pamọ́ tó bá wá kí wa ń bì. Ẹlòmíì, ìyá ẹ̀ máa wá kí oṣù 6, oṣù 6, ẹ ní mọ̀pọ̀n wá until tó bá lọ́lé because ojú ń tì í. Ẹkún ẹlòmíì lẹ́yìn ọ̀la nìyẹn. Ẹlòmíì ò lè gbé ìyá ẹ̀ lọ sí church. Baby shower tó ń ṣe, kò lè gbé ìyá ẹ̀ lọ. Store lásán, á máa wò pọ́n òun lè pàdé ẹni tí èèyàn mọ̀. Ẹ má yẹ ká gbé àwọn òbí wa pamọ́ o. Káwọn ọmọ wa kó má bàa gbé wa pamọ́, because gbogbo nǹkan tá a bá ṣe láyé yìí la máa gbà. Nǹkan tá a bá gbìn a máa ka. Ẹ̀kúnrẹ́rẹ́ la dẹ̀ máa ka. Torí karma kò gbàgbé lé anybody. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.